Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ọdẹ ọdún bí àjúre bí alihamudulilayi rọ́bì alamin, ògo ni fọlọ́run lókè ọ̀run. Èyí tí ó tún jẹ́ ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin lè ní á jẹ́ fún wa o. Bí ọdún ti ń lọ wẹ́rẹ́ di wẹ́rẹ́ yìí, àní bá ọdún lọ, àwa láàrẹ̀yìn ọdún yìí láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ ṣe wa lórí ètò yìí níbí láti máa fún yín ní àwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ìta náà níjọ tèní tèní ò ti jọ dàná, torí pé ìròyìn yẹn lọ́tún lọ́tún báyìí ni wọ́n ń yọ tó ti bá wa wá sóde, táwa náà dẹ̀ ti ṣetán láti máa kà wọ́n wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan, ìyẹn lórí YouTube tẹ́ ẹ bá ti subscribe tán. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, a wà níbẹ̀ o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì tá a wà yìí, kájé lè máa bùgbàjẹ́ fún yín. Owó ìdákọ̀mù lásán ni owó tí ò ṣẹ́ni lẹ́gbẹ̀yìn. Ẹ̀yẹn wá tọ́ àwò kẹsì rí pé dídùn lọ́sàn á sọ fún yín láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó yá, ẹ ti mọ bí a ti máa ń ṣe àkọ́kọ́ fún yín láwọn ògèrè orí epo, ìyẹn kókó inú ìwé ìròyìn yẹn, ká tó mú ìròyìn yẹn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí bí máa ṣe ń fún yín, tí bá ṣe ń fún yín ní àwọn kókó yẹn náà ni màá máa ṣe bẹ́ẹ̀, màá máa wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ìròyìn eléyìí, ìròyìn àkọ́kọ́, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkọlù kan tó wáyé sí ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ń díje, tí wọ́n ń kópa níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló jẹ́ kí àwọn oríṣiríṣi ikọ̀ agbábọ́ọ̀lù akẹgbẹ́ wọn máa sọ̀rọ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí nígbà tí wọ́n gbẹnu àtẹnu pé irú eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars, àwọn alákòóso wọn ni wọ́n ti sọ di mímọ̀ pé ohun ìbànújẹ́ ni látàrí bí àwọn jàǹdùkú kan bí wọ́n ṣe ṣe ìkọlù sí ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Sunshine Stars nígbà tí wọ́n ń rin ìrìn àjò. Ikọ̀ Olúyọ̀lé Warriors ni wọ́n ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí tó bà nínú jẹ́ púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde láti orí ẹ̀rọ ayélujára wọn, ìyẹn péèjì wọn, ìtọ́fisọ́ di mímọ̀ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kò yẹ kó máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n bá àwọn ará bíi kẹ́dùn torí pé ìṣẹ̀lẹ̀ yẹn òun ló ṣe bẹ́ẹ̀ ló ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ká mọ́ nínú ọkọ̀ yìí. Wọ́n ní ibi tí àwọn agbábọ́ọ̀lù yìí tí wọ́n ti rìnrìn àjò lọ sí ibi tí wọ́n ti fẹ́ kópa níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL fún ọjọ́ Àbámẹ́ta yìí, ọ̀la Sátọ̀dé, ni wọ́n ti ṣe ìkọlù sí wọn lójú ọ̀nà Ọ̀rẹ́ sí Benin. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí kò yẹ kó máa wáyé o, ó bà wá nínú jẹ́ púpọ̀. Ẹ jẹ́ kí àwọn ìgbìmọ̀ tí wọ́n ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kírúfẹ́ nǹkan wọ̀nyí má bàa máa ṣẹlẹ̀ Lọ títí nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà tó ní tẹ́lẹ̀ bá ń ṣẹlẹ̀ dáadáa, a máa ṣe bẹ́ẹ̀, a máa ba àwọn agbábọ́ọ̀lù lẹ́rù láti máa rin ìrìn àjò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní ojú òpó abẹ́yẹfò, ìyẹn Twitter àwọn tó di X báyìí, pé bó ṣe ṣẹlẹ̀ làwọn ti ṣe sọ, ó sì bà àwọn nínú jẹ́ púpọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sunshine Star ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bendel Insurance kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé. Àní rírẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ ká lọ sí ilẹ̀ adúláwọ̀. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀? A ti mọ̀ wípé bàbá dógún ọdún ń bọ̀ wá kọ̀la ní ìpalẹ̀mọ́ fún ayẹyẹ àmì ẹ̀yẹ lóríṣiríṣi tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lágbo ti ọkùnrin àti lóbìnrin. Wọ́n ti tún wá gbé àwọn orúkọ tuntun mìíràn, wọ́n ti gbé àwọn orúkọ tuntun yìí, wọ́n ti gbé jáde. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti fi orúkọ wọn léde pé wọ́n ṣeé ṣe wípé wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Lára wọn láti rí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gba ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Victor Osimhen. Victor Osimhen ni yóò máa fi gagbága pẹ̀lú Hakimi àti Mohamed Salah láti gba àmì ẹ̀yẹ náà ní oṣù tí a wà yìí gangan. Ọjọ́ ajé tá à ń wò lọ́nà yìí ní ayẹyẹ àmì ẹ̀yẹ náà máa wáyé. Bákan náà, lágbo tí àwọn obìnrin láti rí Asisat Oshoala, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà la rí agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè South Africa ní. Bákan náà a rí agbábọ́ọ̀lù mìíràn tó ṣe bẹ́ẹ̀ tóun náà dàbí ẹdun láti ilẹ̀ adúláwọ̀ lọ́ fi pé mẹ́ta. Ṣùgbọ́n àwọn èèyàn tí ń wò wípé ibi tọ́rọ̀ ń lọ yìí, ó ṣeéṣe kó jẹ́ Asisat Oshoala ló máa gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé agbo ti àwọn aṣọ́lé, ìyẹn goalkeeper, Chiamaka Nnadozie, òun náà ti wà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ méjì tí wọ́n yóò máa figagbága láti gba àmì ẹ̀yẹ fún aṣọ́lé èyí tó dáa jù ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà, lágbo ti àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé obìnrin tí wọ́n ń ṣe dáadáa, àti rí Deborah Abiodun, òun náà yóò máa figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Ghana. Ẹni tó wá láti orílẹ̀-èdè Ghana ní Comfort Yeboah, àti ẹni tó wá láti orílẹ̀-èdè Morocco, Nesrin El Chad. Òun lórúkọ agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé obìnrin yìí tí yóò máa figagbága pẹ̀lú Abiodun Deborah tiwa láti gba àmì ẹ̀yẹ náà. Bákan náà, àmì ẹ̀yẹ kan náà tún sílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tó ṣe dáadáa jù ní sáà tó kọjá, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi wá síbẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè South Africa. Ẹ jẹ́ ká wò ó, àmì ẹ̀yẹ yẹn, ẹni tó máa tọ́ sí, bóyá àwa ni àbí orílẹ̀-èdè Morocco, ó di ọjọ́ ajé tó ń bọ̀ ká tó mọ̀. Bákan náà, Wadi Waldrum náà, òun náà ṣe bẹ́ẹ̀, ó bọ́ sí ìpele àwọn akọ́nimọ̀ọ́gbá lágbo ti obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí ló ṣe máa ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ ajé, ọjọ́ 11 oṣù kejìlá ọdún tá a wà yìí ní orílẹ̀-èdè Morocco. Ọjọ́ náà ni wọ́n máa kéde ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pé ẹni báyìí, ṣé Victor Osimhen ní, Asisat Oshoala ní, Deborah Abiodun ní, àbí Chiamaka Nnadozie, àbí Wadi Waldrum ni wọ́n máa fún àmì ẹ̀yẹ yìí. Ẹ jẹ́ ká máa wò bọ̀, bó bá ṣe lọ, á máa fi Tòyìn létí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tara ṣàṣà lọ sórílẹ̀-èdè Italy, níbi tẹ́nìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ́ ti fún tẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Fabrizio Romano, ló ti sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Victor Osimhen kò sí wípé ó fẹ́ tọwọ́ bọ ìwé àdéhùn mìíràn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, látàrí bí ọ̀rọ̀ ṣe ń lọ lásìkò yìí láàrin agbábọ́ọ̀lù náà àti ìgbìmọ̀ ìṣàkóso Napoli. Ó ní ẹ wò ó, tí àdéhùn Victor Osimhen bá ti tẹnubọ epo lọ́dún tó ń bọ̀, ó ṣeéṣe kó finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ o. Ẹ dẹ̀ má gbàgbé wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti inú ìdíje Premier League, ìyẹn bíi Chelsea, Arsenal, Liverpool, Manchester United gan gbẹ̀yìn, tó fi mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti orílẹ̀-èdè Spain ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Victor Osimhen. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yé, Victor Osimhen kò tí ì sọ ibi pàtó tí òun lọ láti lọ tẹ̀síwájú níbi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Fabrizio Romano ó ti sọ, ó yan síta wípé ẹ wò, kò ní fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, Ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n ṣe ìkìlọ̀ fún mi kí n tó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun sì sọ di mímọ̀ fún pé òun á ṣe àṣeyọrí, bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ náà kì í ṣe kéré mí. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí àwọn èèyàn fi ọ̀rọ̀ wa lẹ́nu wò wípé lótìtọ́ àti lódodo, ṣèbí òun gbìyànjú láti gba Carabao Cup fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nígbà tí òun kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ni àwọn nǹkan kan bíi ìdojúkọ, ìṣòro ló ti ń wáyé, tí wọ́n sì ń sọ fún òun pé ní báyìí òun gbọ́dọ̀ yanyan sí ìpele tó kàn nínú ìdíje UEFA Champions League, bí bẹ́ẹ̀ kọ́ ló ṣe ṣe kó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ o. Níbi tó ti wá ń sọ̀rọ̀ yìí wípé gbogbo èèyàn náà ti ń sọ fún mi wípé o ò lè ṣàṣeyọrí nídìí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní à kò ṣeé ṣe ní iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sọ pé ẹ wò ó, ẹ kò sí bí a ṣe lè rìn kórí má mì, gbogbo àwọn làálàá kòókòó tí mò ń là kọjá yìí ó máa ń ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó tún sọ di mímọ̀ sí iwájú pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọn ò lè gbiná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Èmi fúnra lára mi gan, mo nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látìgbà tí mo ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, ṣùgbọ́n lọ́wọ́ yìí mo mọ̀ wípé iṣẹ́ náà kì í ṣe kèrémí, bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n kìlọ̀ fún mi wípé iṣẹ́ tí mo fẹ́ gbà yìí kì í ṣe iṣẹ́ tíyàn lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Erik ten Hag, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ wo ọ̀rọ̀ eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú Victor Osimhen o. Ẹ ti mọ̀ wípé Victor Osimhen yìí, nǹkan kan lọ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ìyẹn Marazzi ó ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí kò ṣe dáadáa bíi ti sáà tó kọjá. Kí ló dé? Níbo ló ti wọ́ wá lásìkò yìí? Èyí ló fi wá sọ fún Victor Osimhen pé o gbọ́dọ̀ jáwé sóbì, o gbọ́dọ̀ ṣe dáadáa. Àwọn èèyàn mọ̀ ẹ́ tó gbá góòlù 26 wọlé, 26 goals ló gbá wọlé ní sáà tó kọjá. Kí ló wá dé tó jẹ́ pé góòlù bíi 10 àbí tí ò tó nǹkan ló ti gbá wọlé ní sáà tí a wà yìí? Gbìyànjú kó ṣe dáadáa kó lè máa jẹ́ ẹni ọ̀wọ̀ láwùjọ. Eléyìí ni ọ̀rọ̀ tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli fi ránṣẹ́ sí Victor Osimhen kó lè rí dáúlà rẹ̀ lò lórí pápá bíi ti sáà tó kọjá, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ìyẹn jẹ́ lórí ti Victor Osimhen. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Brazil. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Brazil? Ẹ rántí agbábọ́ọ̀lù kan tí ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Liverpool, Atletico Madrid lọ́wọ́lọ́wọ́ yìí, ta ni mò ń perí ẹ̀? Ọ̀rẹ́ tímọ́tímọ́ Lionel Messi ní ìyẹn Luis Suarez. Òun lórúkọ agbábọ́ọ̀lù yìí tí mò ń perí ẹ̀. Òun ni ìròyìn tí wá sọ di mímọ̀ wípé wọ́n ti fún ní àmì ẹ̀yẹ kan gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje líìgì orílẹ̀-èdè Brazil tí wọ́n pè ní Brasileiro ní ìdíje tí wọ́n lápá abẹ yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé góòlù 17 òun ni Luis Suarez ló gbá wọlé pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Grêmio ní orílẹ̀-èdè Brazil. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí kò tí ì tán lára rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé àgbà ti ń dé fún, ṣùgbọ́n ó sì ń rí àwọn àmì yẹn wọ̀n dáadáa bí ìgbà ọ̀dọ́ rẹ̀. Eléyìí ni wọ́n fi gbé oríyìn fún, ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ pé agbábọ́ọ̀lù yìí ó ṣe dáadáa jù. Kódà wọ́n fún ní àmì ẹ̀yẹ Golden Boot àti MVP fún ìdíje yẹn lórílẹ̀‐èdè Brazil gẹ́gẹ́ bó ti ṣe jẹ́. Ẹ dẹ̀ má gbàgbé wípé ọ̀rọ̀ kan ló ti ń lọ lọ́tún, ló ti ń lọ lọ́sìn wípé ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù yìí lọ darapọ̀ mọ́ ọ̀rẹ́ rẹ̀ ìyẹn Lionel Messi lórílẹ̀‐èdè US ní ìlú Florida nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe lọ ní gbogbo ètò ló ti tò, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ibi tí ó kù sí. Ẹ jẹ́ ká lérò pé kó tó di ọdún tó ń bọ̀, ìdajì ọdún tó ń bọ̀, gbogbo ẹ̀ á ti wà ní ìyanjú. Ṣùgbọ́n èròǹgbà Luis Suarez lọ́wọ́ yìí wípé òun fẹ́ lọ darapọ̀ mọ́ ọ̀rẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami kí àwọn lè máa ṣe bẹ́ẹ̀, káwọn lè jọ máa fi igagbága níbi ìdíje ti orílẹ̀-èdè US nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Nígbà tí wọ́n bí léèrè ìyẹn Suarez pé báwo ló ṣe rí gbogbo àwọn kan wọ̀nyí sí, ó ní ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún pẹ̀lú iye tí ọjọ́ orí mi rí yìí, ní ọdún 37 ni mo jẹ́, mo dẹ̀ sì ń ṣe bẹ́ẹ̀, mo sì ń dá bí ẹdun rọ̀ bí òwe. Ẹ wò ó.
Ẹ bẹ́ẹ̀ bá gbé fún mi, èmi náà máa gbé fúnra mi, gẹ́gẹ́ bí Luis Suarez ti ṣe sọ lẹ́yìn ìgbà tí wọ́n fún ní àmì ẹ̀yẹ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Grêmio lórílẹ̀‐èdè Brazil. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó di orílẹ̀‐èdè England bákan náà. Ǹjẹ́ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa àti Manchester City, ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tí wọ́n ti fi igi gún ikọ̀ Manchester City lójú pẹ̀lú àmì ayò 1-0, èyí tó jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bára wọn ní ipò kẹrin lórí tábìlì ìdíje EPL. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Ẹni tí wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola, ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ gbọ́dọ̀ wá ọ̀nà láti máa ṣe àṣeyọrí láì gbọ́kànlé agbábọ́ọ̀lù Rodri o, torí pé àìsínlé rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló jẹ́ kí wọ́n gbèrú wá látẹ̀yìn, gẹ́gẹ́ bí ó ṣe sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé ẹ wò ó, Manchester City, èyí tẹ̀ ń ṣe yìí, ẹ̀yin agbábọ́ọ̀lù, èyí tẹ̀ ń ṣe yìí kò bójúmu tó, torí pé ẹ fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa wò wá bíi pé tí a bá rí Rodri àbí ẹnìkan lórí pápá, àlè dábí ẹdun rọ̀bí òwe. Eléyìí ni ohun tí ikọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola, òun ló sọ. Bákan náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, Rodri yìí, lótìtọ́ àti lódodo ni pé ohun tó ṣe é tí kò fi láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni pé òun àti Grealish, Jack Grealish, ni wọ́n ti gba káàdì ìkìlọ̀ yẹn, yellow card, dé ìpele márùn-ún, dé márùn-ún. Ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tó bá ti gbà á dé márùn-ún báyìí kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Èyí ló jẹ́ kí agbábọ́ọ̀lù náà pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, tó mú kí ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa láàrin ọ̀sẹ̀ yìí. Ó já ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ o ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé àwọn ìdíje lọ́lọ́kan òjọ̀kan wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ọ̀la nípa ti àwọn ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́lọ́kan òjọ̀kan. Báwo ló ṣe máa wáyé? Báwo ni wọ́n ṣe fẹ́ gbà sí? Ìyẹn á ṣe bẹ́ẹ̀ á ní kìmí dáadáa kó tó di pé mo máa mú àwọn ìyẹn wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín láti orílẹ̀-èdè Nàìjíríà pé Àmúnike ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń fi ojú sí lára gẹ́gẹ́ bí ẹni tó ṣe ṣe kó rọ́pò Jose Peseiro tí ó bá ṣe bẹ́ẹ̀ tó bá fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ni mo ní kí n ṣe tèmi ṣe bẹ́ẹ̀ kí n mú wá fún yín lóní belenja. Ó yá, báwọn làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa láǹfààní láti wáyé lọ́la nínú ìdíje English Premier League, ìdíje Spanish La Liga, bẹ́ẹ̀ náà ni nínú ìdíje Italian Serie A. Ẹ wò ó, oríṣiríṣi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbé kalẹ̀ láti fi máa jẹ ìgbádùn. Ẹ wò bó bá ṣe jẹ́, a máa mú wá fún yín tí àsìkò bá sì wà fún wa. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ Manchester United, àwọn náà wọ́n máa tẹ̀síwájú níbi tí wọ́n roko tì sí nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ́jọ́ Sunday. Crystal Palace àti Liverpool, ọ̀la náà máa ṣe bẹ́ẹ̀ gbiná wojú ara wọn. Brighton àti Burnley, ọ̀la náà ni o. Manchester United, lẹ́yìn tó jáwé olúborí tán na Chelsea tán, wọ́n á máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth. Sheffield United, àwọn náà máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Wolves àti Nottingham Forest, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ gbiná wojú ara wọn. Aston Villa àti Arsenal, hey, Arsenal ló ń lé téńté báyìí. Wọ́n á lọ kí Aston Villa, wọ́n á lọ kí wọn nílé níbi ìdíje English Premier League. Alves ní orílẹ̀-èdè Spain, kí ló ń ṣẹlẹ̀ ní Spanish La Liga? Alves yóò máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú Las Palmas. Real Betis àti Real Madrid, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà á ṣe bẹ́ẹ̀ alákàkè. Villarreal àti Real Sociedad, ọ̀la yẹn alékinka láàrin àwọn méjèèjì ní orílẹ̀-èdè Spain. Mallorca àti Sevilla, àwọn náà máa gbéná wojú ara wọn. Ẹ̀ ń bi mí lérè pé Barcelona kọ́, ó di ọ̀la ìyẹn ọ̀tún lájàre kí wọ́n tó kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona tó ń wà lókè téńté. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn alágbára. Ẹ jẹ́ ká wò ó bí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yóò ṣe rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Lórílẹ̀‐èdè Italy, báwo ló ṣe máa wáyé lọ́la? Verona àti Lazio, wọn a máa gbéná wojú ara wọn láago 3 ọ̀sán ọ̀la ni o. Atalanta àti ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, wọn a máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Inter Milan àti Udinese, wọn a máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ fún ti ìdíje Italian Serie A. German Bundesliga, Werder Bremen àti ikọ̀ agbábọ́ọ̀lù Wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Frankfurt àti Bayern Munich, ọ̀la náà ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ kojú ara wọn nínú ìdíje German Bundesliga. Union Berlin àti Mönchengladbach, wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Wolfsburg àti Freiburg, wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Dortmund àti RB Leipzig, ọ̀la náà ni wọ́n máa kojú ara wọn níbi ìdíje orílẹ̀-èdè Germany. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ òní lórí ètò abala tá a pè ní látòrí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ẹ wo ẹ̀ nígbà pẹ́nátì wọ tríyùn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ó mọ́ wa sí rí, ó mọ́ wa sáyọ̀, ó mọ́ wa sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Lágbára ṣe Èdùmàrè, ọkàn gbogbo á balẹ̀ lágbára ọba òkè. Ẹ òní ọjọ́ 8 oṣù 12 ọdún 2023, ìbànújẹ́ ò ní jẹ́ ìpín tèmi àti yín lágbára àṣẹ Èdùmàrè, ọkàn wa balẹ̀. Olúṣọlá Ṣọlá ló kọ mi, èyí lẹ́kàn lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí, màjọ méjì ọmọ ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Lágbára ọba àṣẹ Èdùmàrè, ìròyìn ayọ̀ ní gbogbo wa yóò máa gbọ́ lágbára ọba òkè. Ẹ wo àtúntì kó kínní ọ̀hún dé láàárọ̀ ní. Ẹ mọ̀ pé lábala lábala òun ni ètò wa lórí ìkànnì BGI TV yìí. Àti gbé tànálẹ̀, àtúntì gbé tòní, àtúntì gbé ìwọ̀. Ìròyìn tún ti wà ńlẹ̀, ìròyìn olójoojúmọ́ ilé wa tí tòní yìí ó ti wà ńlẹ̀ láàárọ̀ níyì. Ẹ jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí ní máa wá fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Vanguard, ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó ẹ̀ka ara fi ṣe belenja lórí rẹ̀ ná. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn ibì kan pa ò, látàrí wípé wọ́n fi ariwo, wọ́n fi ń da àgbègbè láàmú. Wọ́n ti ń ti ṣọ́ọ̀ṣì, ti mọ́sálásí, ti ilé ijó, wọ́n ti ń ti ibẹ̀ pa báyìí. Nínú ìwé ìròyìn Vanguard òun láti máa rí yẹn kà ní àárọ̀ níyì. Bákan náà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ẹdó, òun náà máa ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun ṣetán o láti díje dupò sí ipò gómìnà padà ní ìpínlẹ̀ Ẹdó. Tó ibi ó bá ṣẹ́ dé, ó fẹ́ wá parí iṣẹ́ ní ibẹ̀ náà nù. Nínú ìwé ìròyìn Vanguard, ẹ wá gbọ́ báyìí, owó náírà wa ó tún ti padà sọ agbára nù sí owó dọ́là. Ó ti di ₦1,200 sí dọ́là ẹyọ kan ṣo. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni a ti rí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyè, ilé ẹjọ́ kan ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n mà ti ju arákùnrin kan eléyìí tí wọ́n ní ó pa ọ̀rẹ́ rẹ̀ nítorí múrí márùn-ún. Wọ́n ti jù ú sí sẹ́wọ̀n báyìí. Wọ́n ti ní wọ́n ti dá ẹjọ́ fún wípé kó lọ́ọ́ máa ṣe kíni, kó lọ́ọ́ máa fi aṣọ péńpé roko ọba. Ní àtàrí eléyìí, òun náà lẹ́yìn tó bá ti faṣọ péńpé roko ọba, wọ́n tún ní kí wọ́n lọ yẹgi fún un. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ṣèlérí wípé àwọn ṣetán àti mú àwọn ọmọ ogun eléyìí tí wọ́n náwó nínú irú láabi eléyìí tí ń ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna yìí. Àwọn ṣetán àti mú ọwọ́ wọn jáde láti fojú wọn sí gbàgede. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ààbò náà, àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti àwọn ti ìpínlẹ̀ Ògùn, Wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ o sí ìjọba ìpínlẹ̀, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn wípé kí wọ́n rí wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti bá wọn ṣiṣẹ́ papọ̀. Bákan náà, báyìí bá gbà wá, ẹ wo ìròyìn kúnlẹ̀ láàárọ̀ níyè, ìròyìn kúnlẹ̀. Ẹ mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé tí wọ́n dájọ́, tí wọ́n kéde wípé kí wọ́n lọ yọ ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n lọ yọ kúrò látọwọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti kéde o, àwọn tó jẹ́ alámòjútó fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NJC, wípé láéláé o, ẹja ni kì í ṣe ẹ lè yọ kúrò ní ipò tó wà yẹn. Bákan náà, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyè, kọ́lọ́nù ó ṣàánú wa ni o. Àwọn agbébọn wọn máa tún gbé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ 10 míì ní fásitì Nasarawa. Òun ni eléyìí ló ti ṣẹlẹ̀ ní àná òde òní yìí. Ẹ wo ibi tí mo bá dé yẹn, ibẹ̀ náà ni kí ẹ ti jẹ́ kí n bẹ̀rẹ̀ ní àárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ o. Gbogbo abiyamọ tí ń wò mí pátápátá, ṣe rí àwọn Yorùbá máa ń pòwe kan wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ o. Lórúkọ Jésù àti lágbára àṣẹ àwọn tó nílẹ̀ àti lágbára ọjọ́ òní yìí, Ọlọ́run awọlá ànábì, Ọlọ́run awọlá Mẹ̀dínà, gbogbo àwa abiyamọ pátápátá àní fojú sunkún ọmọ, ọmọ wa náà sì ní sọnù láṣẹ Elédùmarè. Ẹ wò ó, ó máa fẹ́ máa dàbí lemọ́lemọ́ o ní àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Àwa tá a bá ná ọmọ nílé ẹ̀kọ́ gíga, ẹ̀já máa fàdúrà ránṣẹ́ sí wọn, tàbí àwọn tí wọ́n sílẹ̀ bàbá wọn, ká máa fàdúrà ránṣẹ́ sí wọn. Ìṣẹ̀lẹ̀ láabi kan lọ́nà ṣẹlẹ̀ ní fásitì Nasarawa eléyìí tó wà ní Láfíà, ìyẹn Federal University ti Láfíà. Òun náà ni ọ̀nà máa ṣẹlẹ̀ o, eléyìí tí wọ́n ní àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n ti jí àwọn tí wọ́n tó 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọ́n jí wọn gbé o. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday àná yìí, òun ni wọ́n ní àwọn agbébọn yìí ni wọ́n ya lu agbègbè kan tí wọ́n pè ní Gandu ní ó tó bíi kìlómítà 2 sí ilé ẹ̀kọ́ náà. Lásìkò tí ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀, ẹni tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n ní kódà ẹni yìí gan ó ní ìtara abiyamọ níṣẹ́ ní sunkún nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Wọ́n ló ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 2 òru ní ọjọ́bọ̀ Thursday, òun ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Nígbà tí wọ́n dé agbègbè náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkan kíkan. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkan kíkan fún odidi wákàtí 2 gbáko báyìí ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kan kọ̀ọ̀kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé lọ́tún àti lọ́sìn. Lásìkò tí wọ́n jí wọn gbé yìí, òun náà ni àwọn akọ̀ròyìn wọ́n gbìyànjú àti bá ẹni tó jẹ́ agbẹnusọ fún ilé ẹ̀kọ́ náà ni wọ́n gbìyànjú àti bá sọ̀rọ̀ láti lè mọ bí nǹkan ṣe ń lọ, ìyẹn Abubakar Ibrahim. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, wọ́n kàn ń sọ wípé iye báyìí ni àwa ti kálára àìtí lè sọ iye àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé gangan gangan ní pàtó. Ẹ̀wẹ̀, fásitì ọ̀hún òun náà ni wọ́n ti ń dúnkokò, bẹ́ẹ̀ ni wọ́n ti ń béèrè fún ètò ààbò eléyìí tó péye tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, nítorí pé eléyìí kì í ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ nínú àgbègbè náà, eléyìí tó fi mú kí ìjọba ìpínlẹ̀ náà tó fi ń pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà láti lè gbójú ìjà sí àwọn agbésùmọ̀mí. Ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Nasarawa, ìyẹn DSP Rahman Nase, òun náà sọ̀rọ̀. Òun ní ẹ̀wọ̀, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ìgbésẹ̀ eléyìí tó tọ́ tó yẹ òun náà làwọn ti ń gbé láti lè dáàbò bo àwọn ọmọ yìí, láti lè gbà wọ́n padà lọ́wọ́ wọn àjínigbé. Tọ́ ẹgbẹ́ kúrò ní ìpínlẹ̀ Nasarawa kí n gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ láàárọ̀ níyì. Tá ò bá gbàgbé wípé ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lóṣù tó kọjá, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, àti àwọn tí wọ́n jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ náà, ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ náà ni wọ́n sọ wípé àwọn ò fẹ́ ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Oyèbọ́lá Òjó, adájọ́ Òjó, wípé kó lọ rọ́kúnlé o, kó lọ máa ṣe ìdájọ́ nínú ilé rẹ̀, kó lọ máa dájọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìdájọ́ tó ṣe ó tó gẹ̀ ọ́. Ní báyìí, àwọn àjọ eléyìí tó ń gbọ́ tó ń rí sí ètò ìdájọ́ Lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti gbogbo àwọn adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, National Judicial Council, NJC, ni wọ́n ti wọ́gi lé irú ìpinnu báyìí o, wípé láéláé àwọn ò ní gbà, àwọn ò ní gbọ́. Àkótẹ́ ẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀ ni. Ẹ má gbàgbé wípé gómìnà yìí àti àwọn aṣòfin yìí ni wọ́n kọ̀wé ránṣẹ́ sí NJC. Ẹni tó wá jẹ́ adarí ìròyìn fún àwọn NJC yìí, Sọjí Oyè, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe ní ọjọ́ 6 àti ọjọ́ 7 ọdún 2023 ní oṣù tá a wà yìí. Níbẹ̀ ló ti sọ pé àwọn ìgbìmọ̀ náà ti sọ pé gbogbo ẹ̀bẹ̀ àti nǹkan tí àwọn gómìnà yìí fẹ́, àwọn ò lè fẹ́, àwọn ò lè bá wọn fẹ́ rárá o. Nígbà tí Adémọ́lá Adélékè yẹn, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tó wá ń bẹ̀rẹ̀ pé ẹ dákun, bẹ́ẹ̀ bá ti yẹlé kúrò, ẹni tó tẹ́ ẹ rí wípé ó tún pọ́wọ́ lé e lórí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ní kẹ́ ẹ bá wa fi jẹ ẹni tó jẹ adájọ́ àgbà ní ìpínlẹ̀ yìí. Ẹ̀hún náà lọ́wọ́ rárá, adájọ́ Adépèlé Òjó yìí, òun gangan náà ni yóò sì jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ò ní gbọ́ bẹ́ẹ̀ là nígbà òun tá a fẹ́ gangan òun náà nìyẹn, nítorí pé ẹni bá mojú ògún, òun náà ni ó ń pa bìnírè ní ìsinyìí o. Ẹni táwa fẹ́ òun náà nìyẹn. Alábo méjì wá ní ìròyìn yẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bí wọ́n ṣe ń sì ń fìdí ìkan múlẹ̀ wípé òun gangan náà ni adájọ́, òun náà ni wọ́n ń yọ ìkan kúrò. Wọ́n ti yọ adájọ́ Jídé Fálọlá kúrò gẹ́gẹ́ bí adájọ́ tó jẹ́ adájọ́ àgbà ní ilé ẹjọ́ tó ga ní ìpínlẹ̀ Ọ̀ṣun, látàrí àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan eléyìí tí wọ́n lọ́mọ lọ́wọ́ wípé ó hùwà, tí wọ́n dẹ̀ rí wípé lóòótọ́ àti lódodo bẹ́ẹ̀ náà ni ó ṣe rí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n padà sí orí ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa níbi báyìí. Nínú ìwé ìròyìn Daily Trust, òun náà mà ní ó ti gbélé jáde o. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun tí wọ́n pè ní 35 Artillery Brigade tó wà ní Alámàlà ní ìpínlẹ̀ Ògùn, ẹni tó jẹ́ olórí wọn, Brigadier General Muhammed Aminu, òun náà ló máa ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí olórí ní agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ògùn, wípé kí wọ́n rí wípé wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn láti lè gbógun ti àwọn agbésùmọ̀mí tàbí àwọn ọ̀bàyéjẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ẹ mọ̀ wípé lásìkò tá a wà yìí, àsìkò ìparí ọdún ni, ó sì bọ́ sí àsìkò eléyìí tí ó jẹ́ àsìkò ọdún ni eléyìí ló bọ́ sí. Ó wá ń sọ fún wọn wípé ní gbogbo agbègbè yìí o, ẹ dákun, ẹ dábọ̀, kẹ́ fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ rí wípé gbogbo ẹ̀ ló máa lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ nígbà tí ẹ bá ń fún wa ní ìròyìn eléyìí tó tọ́ lóní yàjóyàjó. Ẹ rí wípé gbogbo ẹ̀ á padà ṣẹnu rè tọ́. Lórí àbájáde lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, tá ò bá gbàgbé, àwọn ẹgbẹ́gbẹ́ kankan ló ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè wípé kí wọ́n yọ ẹni tó jẹ́ adarí, ẹni tó jẹ́ alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀ wá gbọ́ ò, lọ́jọ́bọ̀ Thursday yìí, òun náà ni ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ olórí àwọn ọmọ ogun yìí, tí orúkọ rẹ̀ jẹ́ Major General V.O. Okoro, òun náà ló ti ń sọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó ṣèèṣì ṣẹlẹ̀ ní abúlé Túndúnbírí. Ṣùgbọ́n o, ẹ dákun, ẹ fi yèdénú ní àṣálẹ̀ ọjọ́ Àìkú Sunday tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna níjọba ìbílẹ̀ Gábì yìí, ẹ dákun, ẹ fi yèdénú, irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Ó wá ti wá sọ pé ṣẹ́ẹ́dì ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ wípé káwọn rí wípé àwọn mú àwọn tí wọ́n náwó nínú irú nǹkan báyìí tẹ́lẹ̀ tó fi ṣẹlẹ̀ tó fi ṣojú wọn, kí àwọn rí wípé àwọn mú wọn jáde lọ́yọ̀ kọ̀ọ̀kan èjèèjì látàrí eléyìí. Bákan náà, bó tún ṣe ń sọ lé ní wọ́n sọ wípé ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ fi yèdénú, ẹ mọ́ bínú nítorí Ọlọ́run. A máa rí wípé kó tó di wípé àgbénákarí pẹ̀lú àwọn agbésùmọ̀mí àwojúlẹ̀ dáadáa, a sì rí wípé lóòótọ́ àti lódodo ó ti yá kí adánáyá wọn. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ẹ wò ó, ká máa gbàdúrà wípé èṣù kò ní náwó nínú ọ̀rọ̀ wa ni ní àṣẹ Èdùmàrè, torí bẹ́ṣù bá náwó nínú ọ̀rọ̀ èèyàn, ẹ̀rí wípé nǹkan tí ò dá báyìí ni ó mọ̀ọ́mọ̀ ṣẹlẹ̀. Lágbára náà, nǹkan tí ò dá kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa. Ilé ẹjọ́ gíga kan tó wà ní ìpínlẹ̀ Zamfara, òun náà mà ní ó ti dájọ́ kan o Fún Anas Dairu ló ti dájọ́ wípé kí wọ́n lọ yẹgi fún o. Ìdájọ́ kúbà òun ni wọ́n dá fún un. Kí ló ṣẹlẹ̀ gan? Wọ́n ní ṣẹ́ẹ̀rí Anas Dairu yìí, òun ló ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ nítorí múrí márùn ₦100. Òun náà ni wọ́n ló ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ o. Dairu yìí ni wọ́n mú wá sí ilé ẹjọ́ láti oṣù kẹfà ọdún 2017 látàrí wípé ó gún ọ̀rẹ́ rẹ̀ ní àgùnpa tí orúkọ rẹ̀ ní jẹ́ Shamiu Ibrahim, tó sì gún títí di ojú òkú látàrí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì nítorí aáwọ̀ yìí lórí múrí márùn ₦100. Nígbà tí adájọ́ tó léwájú ìdájọ́ náà, adájọ́ Mukhtar Gusau, òun náà ni ó sọ wípé ṣẹ́ẹ́rí ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí ní agbègbè Gusau tó jẹ́ olúùlú ìpínlẹ̀ náà, òun ni wọ́n gbé wá sí ilé ẹjọ́ wọn látọdún 2017, táwọn sì rí wípé arákùnrin yìí ó jẹ̀bi ṣíṣekú pa ọ̀rẹ́ rẹ̀ Shamsu Ibrahim nítorí múrí márùn ₦100, lẹ́yìn ìgbà tí àwọn ti gbọ́ awuyewuye, lẹ́yìn ìgbà tí àwọn ti gbọ́ àtótónu agbẹjọ́rò àwọn méjèèjì, òun náà ni wọ́n kéde wípé kí wọ́n lọ ṣe ìdájọ́ ikú fún nípa yíyẹgi fún òun náà, kóun náà lè rí bí ti ń rí ní ara béèyàn ọba kú. Ẹ wò ó nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì lóní kọ́mọ kébé ni, nítorí ìròyìn ó pọ́nlẹ̀ láàárọ̀ níyì, àmọ́ á gbìyànjú ibi abálẹ̀ kàdé láti lè fún yín. Lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ́run kó gbà wá, kó jí wa o, kó jí wa dìde kúrò lọ́wọ́ wàhálà eléyìí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Kí ni tó tún ṣẹlẹ̀ báyìí? Owó náírà ó ti sọ agbára nù sówó dọ́là o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ₦1,172 òun ni wọ́n sọ wípé owó náírà yìí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó gbà ti di ₦1,200. Òun náà mà ní wọ́n sọ wípé ó ti di báyìí o ní àwọn ọjà tó jẹ́ ọjà gbogbogbò. Ní ọjọ́rú Wednesday ni wọ́n sọ pé eléyìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Ṣẹ̀wárí lánàá yìí, nínú ọjà tó jẹ́ ọjà pàṣípàrọ̀, eléyìí tí wọ́n ta dọ́là òun ní 843 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ₦843 tẹ́lẹ̀, ó mà ti di ₦951 báyìí ní owó dọ́là o. Ẹ̀ nígbà tí wọ́n tà yùn ní ọjọ́rú Wednesday, wọ́n tún wá sọ wípé ó mà tún ti lékún ní ọjọ́bọ̀ Thursday àná tó ti di ₦1,008 ní ọjọ́bọ̀ Thursday. Kélédùmarè kó ṣàánú wa ní owó náírà sí owó dọ́là ní báyìí. Ẹ jẹ́ kí n fò fẹ́rẹ̀ o, kí n lọ sí ìpínlẹ̀ Èkó kó tó di wípé àdáàlè lápá èébì báyìí o. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, òun mà ní wọ́n sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ó mà ti ti àwọn mọ́sálásí kọ̀ọ̀kan pa o, wọ́n ti ti ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan pa o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ariwo yìí pọ̀, ariwo gè ní, ariwo gè lọ́tún, ariwo gè lọ́sìn. Ilé ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ̀ka tó ń rí sí ìdáàbòbò àwọn àgbègbè ní ìpínlẹ̀ Èkó, ìyún LASEPA, òun ni wọ́n sọ wípé ẹ̀ṣẹ́ rí noise pollution yìí, òun làwọn gbé ìgbésẹ̀ lórí rẹ̀, tí wọ́n sì ti mọ́sálásí kan tí wọ́n pè ní mọ́sálásí Ìfẹ́lódùn Mosque àti àwọn ìjọ tó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Lára àwọn ìjọ yìí, òun náà níjọ Rìdíìmù wà ń bẹ̀, kódà ìjọ Kérúbù àti Séráfù Ayọ̀ nìkan ìyẹn náà wà ń bẹ̀. Ṣẹ̀wádìí àwọn ilé ìtura tí wọ́n ti pa wọ́n ní wọ́n tó 14 àti àwọn ilé ijó lóríṣiríṣi, látàrí wípé ariwo tí wọ́n fi ń da àwọn ará àdúgbò wọn, tí wọ́n fi ń dà wọ́n láàmú. Ẹni tó wá jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ agbègbè àti omi ní ìpínlẹ̀ ọ̀hún, Tókunbọ̀ Wàhábù, òun ló ṣiṣọ́ lójú eléyìí tó sì sọ pé ẹ wo, kì í ṣàánú òde yìí nìkan ṣo ni o, títí òun làwọn ò ní fàyè gbà èrú bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó mọ́. Èrò pọ̀, àtúwá lè sọ pé kí ariwo kó tún máa pọ̀. Ẹ wá ní ìrìnjù báyìí lọ ní abala bíbá yìí. Bó bá tún di abala òkè lọ, à ń padà bọ̀. Tá a bá dé, a máa ti máa gbàlejò wa ní àárọ̀ òní.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede.
Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Abala tó kẹ́yìn nínú Ojúmọ́ Aláyọ̀ òun náà ni àwòyí tí wọ́n sì ti ń ṣẹ́wọ́ lébé sí wa, ṣùgbọ́n a lè ṣàìmá ṣe abala yìí. Ẹ káàárọ̀ àlejò mi.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn ará àlẹ́sà.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. Orúkọ tèmi ò yí padà. Ọlálékan Ìgè ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Tọ́ ẹ káàbọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Láàárọ̀ òní, ohun tá a fẹ́ mẹ́nubà náà ní ètò ààbò. Ètò ààbò tá a wá fẹ́ mẹ́nubà yìí lórí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní àwọn fásitì wa ní ìpínlẹ̀ Ògùn. Láàrin ọ̀sẹ̀ tá a wáyé ni wọ́n sọ pé àwọn agbébọn wọ́n ya lu ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ògùn, Gateway Poly. Ní àná òde òní yìí ni wọ́n tún sọ wípé àwọn agbébọn tún ya lu fásitì kan ní Nasarawa tí wọ́n jí àwọn tí wọ́n tó 10 lọ. 10 ló sì dárúkọ. Wọ́n tún wá padà sọ pé àwọn ò tẹ̀ tún lè sọ mọ́ iye tí wọ́n jẹ́. Báwo lè tó ààbò tún ṣe máa rí ká tún rán ọmọ lọ ilé ẹ̀kọ́, ó tún wá di wàhálà báyìí?
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i. Lákọ̀ọ́kọ́, ṣe rí ọ̀rọ̀ ètò ààbò nílùú yìí, àfi kí ààrẹ wa kí wọ́n ṣọ́ra ṣe ni, torí wípé àwọn èèyàn ti fẹ́ kí ti olóṣèlú bọ ọ̀rọ̀ ètò ààbò. Torí ẹ̀dẹ̀ ló ṣe ń rí bó ṣe ń rí. Ìgbà táwọn kan bá ní ẹ gbé sókè, táwọn kan ní ẹ gbé wálẹ̀, ó dìgbà tí wọ́n bá tó fẹnu kò, tí gbogbo wa rí wípé ọ̀rọ̀ ètò ààbò yìí fún àǹfààní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Láì jẹ́ bẹ́ẹ̀, nǹkan yóò yìí mọ yí bìrìbìrìbìrìbìrì bó ṣe ń yí ni. Torí wípé ẹ já wò báyìí, ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ti lọ kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́, ṣé a fẹ́ sọ wípé bóyá kò ní sí intelligent report ní state yẹn? Ká tún wá wò báyìí wípé kí ni àwọn ṣé ẹ ráwọn ọmọ ogun wa, wọ́n ń gbìyànjú o, wọ́n ń ṣe èyí tí wọ́n lè ṣe, ṣùgbọ́n tòótọ́ ọbẹ̀ ni pé láàrin ara wọn náà, àwọn kan ń bẹ tí wọ́n ti gbàbọ̀dè fún wọn. Tá a bá tún ní á wá wò, ńgbà ẹ bá wá rọ́wọ́ tó àwọn tó ń jí àwọn ọmọ gbé, àwọn ajọ́mọgbé, tí wọ́n tún wá mọ́ sọ fúnjọba wípé ẹja foríjì wọ́n, ká rehabilitate wọn, ká dá wọn padà sáwùjọ. Ẹni tó hùwà tí ò dáa tẹ̀ ń fún wọn l'amnesty, ǹjẹ́ lóòótọ́ àwa gan ǹjẹ́ lóòótọ́ àwa gan a ṣetán láti gbára wa lẹ̀ àbí láti dẹ́kun ajínigbé yìí?
Ẹ ó jẹ́ ká wá ajínigbé lọ́tún, ajínigbé, kí ló wá mú un dé ilé ẹ̀kọ́? Kó sáà sí nílé ẹ̀kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kí ló wá mú un dé ilé ẹ̀kọ́?
Ẹ ṣeun olóòtú.
Kí lọ́nà àbáyọ?
Ẹ wo bí nígbà tí àwọn tó ń jíyàn gbé tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ òwò wọn, ká sọ pé lákòókò gbà wọn níjọba ti panupọ̀ pẹ̀lú àwọn tó kù wípé àfi ká lé àwọn ará bíi kú ńlẹ̀. Ṣùgbọ́n bó bá ti di wípé àwọn kan dára wọn yọ, ẹ̀yìn ẹ wo ohun tí Gúnmi ń ṣe. Gúnmi la gbẹnusọ fáwọn ajínigbé. Èló lẹ fẹ́ fún wa? Tẹ́ ẹ bá ti sọ iye tẹ́ ẹ fún wa, á fi àwọn èèyàn báyìí lẹ̀. Ńgbà wọn bá sì rí i pé òwò tó pé ni, Bẹ́ẹ̀ ni, tó bá sì rí i pé òwò tó pé ni, ṣebí táwọn bá jí wọn gbé, ìjọba ó padà sanwó.
wọ́n sì mẹ́ni tó jẹ́.
Ẹ jẹ́ káwọn tẹ̀síwájú nínú rẹ̀. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀ wọ́n ní pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán yóò padà dájà lẹ̀ ni.
Kí ni iye àmọ̀ràn lẹ wá fẹ́ gbàjọba lórí tàwọn àwọn ọmọ táwọn òbí ń rán nílé ẹ̀kọ́ rèé.
Àmọ̀ràn tẹ́mi ó gbàjọba ni Ó yé mi. Àmọ̀ràn tẹ́mi ó gba ìjọba ni wípé ọ̀rọ̀ ètò ààbò kọ́ mọ́ fún ẹnikẹ́ni láàyè kan sọ ọ́ di tòṣèlú.
Àmọ̀ràn wo lẹ gbà lé ẹ̀kọ́?
Ilé ẹ̀kọ́ ni wípé ṣe rí, ilé ẹ̀kọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ Pẹ̀lú àwọn elétò ààbò. Tí synergy bá wà láàrin wọn, ilé ẹ̀kọ́ báyìí wọ́n ṣe àpilẹ̀kọ pé ẹ dákun, ẹ fún wa ní ètò ààbò, àti pé kì í tiẹ̀ tún wá ṣe pé ó yẹ kó jẹ́ ojúṣe ilé ẹ̀kọ́, ojúṣe ìjọba ni láti pèsè àwọn olùdáàbòbò fún ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan, láti jẹ́ kí ètò ààbò kó wà nílẹ̀ fáwọn ọmọ tó ń lọ sílé ẹ̀kọ́. Torí pé tí ètò ààbò bá wà nílẹ̀, kò ní sí pé bóyá inú fu àyà fu làwọn ọmọ wà débi pé wọn ò ní lè fọkànbalẹ̀ kẹ́kọ̀ọ́ nínú ilé ẹ̀kọ́. Kílé ẹ̀kọ́ náà wá gbìyànjú káwọn náà rí i wípé àwọn náà mú ètò ààbò lọ́kùnkúndùn láti rí i pé ọ̀nà wo làwọn lè gbà ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn olùdáàbòbò bí àwọn sójà wa, àwọn ọlọ́pàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé kò tọ́ káwọn ilé ẹ̀kọ́ náà káwọn náà ní ẹ̀ṣọ́ aláàbò? Torí èmi rántí o, nígbà tá a wà nílé, tèmi wà nílé ẹ̀kọ́, nínú ilé ẹ̀kọ́ wa, àwa náà ní security tiwa nínú ilé ẹ̀kọ́ tó jẹ́ pé àwọn ní àṣẹ láti gbé àwọn ìbọn kọ̀ọ̀kan.
Ẹ ṣe rí, òun náà mò ń sọ pé ilé ẹ̀kọ́ wọn á ní titi wọn, wọ́n sì tún gbọ́dọ̀ ké gbàjarè síjọba láti ran àwọn lọ́wọ́. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ, ṣé bí inú ilé ẹ̀kọ́ yìí náà, pẹ̀lú pé ilé ẹ̀kọ́ ní security, a ti ń rí àwọn ìwà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àtàwọn míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ tún jẹ́ àwò lápá bíbá yìí o, àwọn tí wọ́n ń jí gbé tí wọ́n ń lọ kọlù wọ́n yìí kì í tún ṣe nínú ilé ẹ̀kọ́ o, agbègbè ilé ẹ̀kọ́ ni. Kí ni ojúṣe àwọn tí wọ́n jẹ́ bíi láńlọ́ọ̀dù níbẹ̀?
Ṣe rí ẹ, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ ohun, torí ẹ̀ ló ṣe jẹ́ pé ṣe rí, security for one is security for all. Tá a bá ń sọ nípa ètò ààbò, kì í ṣe ti ẹnìkan ni, gbogbo wa la lójúṣe. Torí ẹ̀ làwọn agbófinró ṣe gbé ó ní èdè kan tí wọ́n máa ń pè wípé báwo náà tiẹ̀ ṣe ń sọ ná. Ṣe rí ọ̀rọ̀ ètò ààbò, ó gbọ́dọ̀ jẹ́, ṣe rí àwọn landlord, ṣe wọ́n ní association nísìnyí, àwọn association yẹn, community tí ilé ẹ̀kọ́ bá wà, ẹ̀tọ́ ilé ẹ̀kọ́ àti community ní láti jọ ní àjọṣepọ̀ pé báwo la ṣe fẹ́ dáàbò bo agbègbè wa yìí. Ẹ̀tọ́ àwọn méjèèjì ní láti jọ ní àjọṣepọ̀ pẹ̀lú ìjọba pé báwo níjọba ó ṣe pètò ààbò tó yè kooro fún wa láti rí i pé àlàáfíà làdúgbò yìí wà. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé pé bá a bá ṣe ní gbogbo eléyìí tó náà, àwọn ẹni tí ó jẹ́ ẹni ibi náà, àárín ibẹ̀ náà ni wọ́n wà, torí pé àwọn nǹkan ṣáà ni wọ́n mọ̀ fún àwọn èèyàn níta ní information nípa ilé ẹ̀kọ́ yìí. Ọ̀nà àbáyọ àti jí àwọn ọmọ gbé, àwọn ẹnìkan ni wọ́n ṣètò rẹ̀. Tó yẹ mọ́ sọ pé ní kété tọ́wọ́ ìjọba bá ti tó àwọn ẹni ibi yìí, ṣé eré ìtàn sọ pé ẹja foríjì wọ́n, ká fún wọn l'amnesty, ká ṣe gbá, ká ṣàwo. Níbo ni ọ̀rọ̀ amnesty, níbo ló bá wa dé nìsín? Àti banditry o, àti herdsmen o, àti Boko Haram o, ọ̀rọ̀ amnesty níbo ló bá wa dé?
Tọ́, Elédùmarè ó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á dalẹ̀ mọ́ ń bẹ̀ lẹ́yìn àárọ̀ yìí. Ìdí tó fi ń kọni mi lóminú ni wípé àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n dẹ̀ tún wá dájú sọ nísìnyí lápá ilẹ̀ Yorùbá, lápá ilẹ̀ Haúsá, ní gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ lemọ́lemọ́. Àwọn akẹ́kọ̀ọ́ ẹ àmọ́ irú ìpinnu wo làwọn ajínigbé yìí tún ní? Àwọn tí wọ́n jẹ́ agùnbánirọ̀ tí wọ́n jí gbé ní ojú ọ̀nà so àti lọ Sókótó, àwọn náà sì wà ń bẹ̀ o, tí wọ́n ti gbà wọ́n sílẹ̀. Ẹ̀wọ̀n ẹja dalẹ̀ mọ́ ń bẹ̀ láàárọ̀ ní. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì BGI TV. Ẹ bá ń dágbére fún àwọn aráàlú láàárọ̀ ní.
Ǹjẹ́ ẹ̀yin aráalé, mo dúpẹ́, mo yìn yín lẹ́ẹ̀kan sí i o. A tún dúpẹ́ lọ́wọ́ yín pé bọ́dún ṣe ń bọ̀, bá a ṣe ń súnmọ́ ọdún tọ́dún ń súnmọ́ wa, Elédùà yóò dá gbogbo wa sí. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn agbófinró wa máa ń sọ, wọ́n ní when you see something, you say something. Bẹ́ẹ̀ bá ti rí nǹkan báyìí tó ń ta kọ́lọ́fín kọ́lọ́fín, ẹ tètè ké gbàjarè sáwọn agbófinró kí wọ́n lè mọ̀ pé ohun yìí o, gbogbo wa la gbọ́dọ̀ mójútó. Ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ mọ̀jà fọwọ́ yọ̀bọ̀kẹ́ mu, yóò dáa fún wa, òní ó sì dáa. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó tún dìgbà kan náà nà.
Ẹ ṣeun gbogbo olólùfẹ́ rẹ níkànnì BGI TV yìí bẹ̀ tí ń wò wá. Ẹ má gbàgbé kẹ́ bá wa pín kó délé kó dóko. A tún pàdé lọ́la láṣẹ Èdùmàrè. Olúṣọlá Oyènẹ́kan ló kọ́ mi, olómi ọgbọ́n lóní láyọ̀ lápàdé.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́.